Rasheed, ọmọ olóògbé Burújí Kashamu, di aṣòfin nípìnlẹ̀ Ogun. Rasheed Burújí Kashamu, ẹni ọdún 26 péré, ọmọ olóògbé Sẹ́nẹ́tọ̀ Burújí Kashamu tó kú lọ́jọ́sí lásìkò tí àrùn gbẹ̀mígbẹ̀mí coronavirus ń ràn bí iná ọyẹ́, ti fìtàn balẹ̀ nípìnlẹ̀ Ogun gẹ́gẹ́ bí aṣòfin ìpínlẹ̀ tọ́jọ́ orí ẹ̀ kéré jùlọ nípìnlẹ̀ ọ̀hún àti aṣòfin kejì tọ́jọ́ orí ẹ̀ kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà látìgbà tí ètò òṣèlú ti bẹ̀rẹ̀ lọ́dún 1999. Àjọ elétò ìdìbò ilé wa INEC kéde Rasheed, olùdíje fúnpò aṣòfin tí yóò ṣojú àwọn èèyàn agbègbè ìdìbò Àríwá Ìjẹ̀bú, ìyẹn Ìjẹ̀bú North Constituency 1, lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè nínú ètò ìdìbò sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta yìí. Ọ̀dọ́mọkùnrin náà ní ìbò 10,004 nígbà tí olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí wọ́n jọ figagbága, Ọ̀gbẹ́ni Níyì Abiodun, tó ń ṣojú àwọn èèyàn àgbègbè náà lọ́wọ́lọ́wọ́, ní ìbò 7,000 dín díẹ̀. Rasheed ti kẹ́kọ̀ọ́ yege nínú ìmọ̀ nípa ètò okòòwò orílẹ̀-èdè sórílẹ̀-èdè, ó sì gboyè máṣítà nínú ẹ̀kọ́ ọ̀hún ní Fásitì Brunel tó wà nílùú London lórílẹ̀-èdè United Kingdom. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.